Ṣẹ̀rá àwọn wèrè alágídí, gbogbo èèyàn náà máa ń bájà from January to December. Tó o bá ti lẹ́ni tó jẹ́ pé wèrè alágídí ni, tó ń set ring light for everybody lójoojúmọ́, kì í ṣe fault wọn, wèrè alágídí ni irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Ṣé wá rí àwọn wèrè alágídí yẹn, wọ́n burú débi pé àtún tó kàn wọ́n, àtún tí ò kàn wọ́n, wọ́n gbé sórí, wọ́n máa jà sá jà ìjà all the time. Kò sẹ́ni tán tí ìbájà tán. Bẹ́ẹ̀ lẹ́ni bá ń sọ̀rọ̀ lọ lọ́ní títì, alọ́rọ̀ òun ló ń sọ. Irú mo ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, tí wèrè alágídí bá gbọ́, tó bá kọjá ń bì, á lóun lákọ̀ọ́gùn ń bú, á tún bẹ̀rẹ̀ sí ní pariwo akọgun. Kì í ṣe fault irú ẹni bẹ́ẹ̀, wèrè alágídí ni wọ́n. Tí wèrè alágídí bá wà nù yàrá kan, the only thing tí wèrè alágídí máa ń ṣe pé a máa fi etí here ọ̀rọ̀ àwọn èèyàn, a máa bá wọn jà. Ó di mẹ́ta. Wèrè kan náà wá wà tí wọ́n ń pè ní wèrè ẹlẹ́jọ́. Ah, wèrè ẹlẹ́jọ́ yẹn tiẹ̀, ó tún lé o, a máa sújọ́ kiri ni, ẹnu ìró wọn. Asset ring light from January to December, December to January. Kò sẹ́ni tí ò lè bú. Bó bá ṣe ń bú Táyé, la máa bú Kẹ́hìndé, la bú Ìdòwú, la bú Àlàbá. Kì í ṣe fault wọn, wèrè ẹlẹ́jọ́ ni wọ́n. Wèrè ẹlẹ́jọ́ á máa rojọ́ kiri, gbogbo èèyàn la máa fẹjọ́ bá jà, ẹnu ò ní ró. Àtọ̀rọ̀ tó kàn, àtọ̀rọ̀ tí ò kàn la máa sọ sí. Bọ́lọ́rọ̀ ń sọ̀rọ̀, aṣọ tiẹ̀, bẹ́lẹ̀ lè ń ṣe lé aṣọ tiẹ̀. Ṣe wá rí wèrè alágídí àti wèrè ẹlẹ́jọ́, wọ́n fẹ́ papọ̀. Ìkan agídí, ìjà ni, kì í sújọ́, kì í báyàn sújọ́, bàmá báyàn jà. Ṣe wá rí ìkejì ń tiẹ̀, ẹjọ́ ni, àtọ̀rọ̀ tó kàn, àtọ̀rọ̀ tí ò kàn. Bí nǹkan ṣẹlẹ̀ níbì kan, anílágbájá ló ní kí nǹkan yẹn ṣẹlẹ̀, á sà máa rojọ́ sà. Kì í ṣe fault wọn, wèrè ẹlẹ́jọ́ ni wọ́n. Wèrè kan náà tún wá wà, wèrè afẹ́wọ́. Àwọn wèrè olè ni wọ́n yẹn. Àìsàn yẹn, àwọn olórúkọ táwọn olóyìnbó ń pè é. Ṣe é rí wọn, àwọn wọ̀nyẹn tí wọ́n máa fẹ́ wọ́n máa jí nǹkan tí ò nítumọ̀. Ó lè lọ sí ọjà tó tóbi, a very major market, kò ní anybody lọ́wọ́ òun lá dá lọ, àwa lọ jí nǹkan tí ò nítumọ̀. Ohun tó lọ jí yẹn, ohun tó lè fi owó ara ẹ̀ rà ni. Tó bá ti lọ jí báyìí, ó dìgbà tán bá pariwo ó lè, ó lè, ó lè, ó lè mọ́ lórí kí yẹ tó ṣe pé, "Ah, kí ni mo ṣe yìí?" Kì í ṣe fault irú ẹni bẹ́ẹ̀, àìsàn kan ni ló máa ń jẹ́ káwọn èèyàn jí nǹkan tí ò nítumọ̀. Ó lè ní iPhone lọ́wọ́, kó lọ jí torchlight phone. Ó lè ní 10 million l'account, kó lọ jí ₦200. Ohun tí ò wúlò fún, ohun tí ò níláárí, òun ní irú ẹni bẹ́ẹ̀ máa ń jí. Tó o bá ní irú ẹni bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́, ó ní lọ́mọ, ó lè lẹ́ni wẹ̀, mo ní ohun tí mo máa sọ pé kó o lọ ṣe fún wọn. Kí ni tí mo ṣe ń sọ̀rọ̀? Obìnrin kan ló pè mí láti Amẹ́ríkà. Ó ní, "Daddy," ó lọ́mọ òun lọ fẹ́wó, lọ jalè nínú store. Wọ́n mọ́mọ́ yẹn, wọ́n fi sẹ́wọ̀n. Ọjọ́ tọ́mọ yẹn dé látẹ̀wọ̀n, ọjọ́ kejì ó tún lọ jalè míì. Irú ẹni bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kì í ṣẹ̀bi ẹ̀, ẹ̀mí kan ni. Máa sọ ohun tí irú ẹni bẹ́ẹ̀ máa ṣe. Tó o bá ń gbọ́ mi, ibikíbi tó o bá ti ń gbọ́ mi, máa pín fọ́nrán yìí, máa pín káàkiri, torí pé torí má jìyà lọ́n ṣe ń yá má jìyà lọ́fà. Tó o bá ṣe ń ṣí ẹ rẹ̀, kó o sèwẹ̀ wá nídìí ẹ̀. Tó bá wà àlùbọ́sọ̀wọ́ mi, tó bá wà níbí tó ń gbọ́ mi tán, tó ń lálàkàlà ní Nàìjíríà, nílùú òyìnbó, mo kí ẹ kú oríire. Òun lálàkàlà, ẹ̀mí òkùnkùn yọ ẹ lẹ́nu, oṣó ni, àjẹ́ ni, agbára òkùnkùn, ogun dílé, ṣọ́ọ̀bù ẹ ò rọ́jà ta, evil forces are working against you. Lọ wá àlùbọ́sà. Tó bá ti wá àlùbọ́sà yẹn, lọ wá office pin. Mo tán pè lọ́fíìsì pin ni mo kó lọ́wọ́ yìí. Lọ́wọ́ àkópọ̀ iye ọjọ́ orí ẹ, office pin, iye ọjọ́ orí ẹ ló máa lò. Wàá wá bọ́ra sí òwò nínú yàrá ẹ, wàá wá gún office pin yẹn sí ara àlùbọ́sà yẹn. Tó o bá ti gún sí ara gbogbo àlùbọ́sà yẹn tán, wàá wá ka Psalm 35 sí. Bóyá mùsùlùmí ni ẹ o, oníṣẹ̀ṣe ni ẹ o, wòlíì ni ẹ o, pásítọ̀ ni ẹ o, Kìrìsìtẹ́nì ni ẹ o, lọ ṣe eléyìí. Ò kí ń ṣògùn, ìmọ̀ ìjìnlẹ̀ àwọn wòlíì ni. Ibi tá a tún wá ìmọ̀ dé la wà yìí. Tó o bá ti ṣe, wàá gún sí gbogbo ara ẹ̀ báyìí, wàá wá ka Psalm 35 sí. Olúwa, gbógun ti àwọn tí ń gbógun tèmi, fìjà fáwọn tó ń bá mi jà. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ẹni tó ń ní ọ lára, kí àwọn ogun ọ̀run lọ gún wọn ní abẹ́rẹ́ ìnira. Wàá wá máa pray sí. Tó o bá ti gbàdúrà sí tán, lọ fi sí ojú window ẹ. O lè fokùn so mọ́ ẹnu ọ̀nà nù yàrá, o lè so mọ́ ojú window, o lè fi sẹ́gbẹ̀ẹ́ kan bínú window, o lè fi sílẹ̀ ńlẹ̀, fílẹ̀ síbẹ̀. Bó bá ṣe ń gbẹ ẹ̀ ló láàárín oṣù 3, ibi tó léwu dé ni pé gbogbo ẹni bá ní ẹ lára, wọn ò lè mú oṣù 3 jẹ nǹkan máa ṣe wọn o. Kò lẹ́ẹ̀rọ ronú sí kó o tó ṣe o.
Ronú sí kó o tó ṣe o, wàá gbàdúrà sí pẹ̀lú orúkọ Jésù. Iṣẹ́ wòlíì lélẹ́yìí. Ìwọ tó o bá jẹ́ ọmọ àgbà tàbí tó o lágbàǹlé, tó o fẹ́ràn ọ̀rọ̀ àgbà, tó o fẹ́ bọ́ nínú ìgbèkùn àwọn wòlíì jẹun jẹun, àwọn aláàfáà, àwọn pásítọ̀ tá a máa sọ fún ẹ pé kó sáà máa sọ sídìí sáà, ó sì à ń sanwó ọrẹ, wọ́n sàn dá mẹ́wàá síbẹ̀, ogun òṣẹ́. Ìgbàlà ọkàn ọ̀tọ̀, ìdáǹdè nínú ogun.
Two side pockets. It has two side pockets, full lining. Full lining. Look at it. Ó fine. Ó fine dáadáa. Ó wà pa. I have another type o. I have another àdìrẹ. Àdìrẹ yapa lóríṣiríṣi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries fọ́dún, ah, in fact, ẹ wo mi tí ẹ gbọ́dọ̀ kàn máa tẹ̀ ní mo fẹ́ máa rojọ́ ọpẹ́. Tí bá ní kí n máa dúpẹ́, máa dúpẹ́ láti ẹni ìdọ̀là. Ọpẹ́ mi níwájú olóore àdódùtọ́ ni. Ọpẹ́ mi níwájú gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, látòrí ẹni tó ra aṣọ kan, mi ò lè dúpẹ́ tán. Ká má wàá sọ àwọn tí wọ́n ra mẹ́fà, mẹ́jọ. Ah. Kí Ọlọ́run bá mi dúró ti ìyá mi kan ní UK. Aṣọ tó ti rà lọ́wọ́ mi, ó ti lé ní 20. Àwọn ò ra aṣọ méjì mẹ́ta. Tó bá pè mí bá, inú mi máa ń dùn ni. Ọ̀rà ó kéré jù lọ́mọ ara mẹ́fà aṣọ lẹ́ẹ̀kan náà. Gbogbo yín àtẹ̀yìn tẹ́ tún wá rẹ̀ yẹn kọ̀ọ̀kan náà, kọ́ lọ́ bá mi ṣe dáadáa fún yín. Àwọn tó rajà tó kéré jù lọ mi lọ rajà $40. Gbogbo yín pátápátá, bẹ̀rẹ̀ látòrí oní $40 títí dórí àwọn tó rà tó pọ̀ jù pátápátá, ẹ ní mọ bójú ọmọ. Ìdààmú, wàhálà tó bá 2026 jáde kò ní mọ̀nà dán yín tọmọtọmọ, kò ní mọ̀dọ̀ tèmi náà tọmọtọmọ, kò ní mọ̀dọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tọmọtọmọ. Ire àti àánú, torí méjèèjì ló bá 2026 jáde o. Ire àti àánú àti ayọ̀, ìbùkún, ìfọkànbalẹ̀, ìdùnnú, àlàáfíà tó bá 2026 tá jáde, mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Nazareti, á jẹ́ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wò mí, gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, àti èmi náà, àtèmi Àyọ̀ká náà, tọmọtọmọ wa lágbára Ọlọ́run. Mo mọ̀ lórí, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ rajà ọdún lọ́wọ́ mi. Tí máa gbé kámẹ́rà lọ sínú store mi lọ́hùn, títí máa lọ kó aṣọ wá, ah, ó fà ó kọjá bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni, ẹ ṣeun. Ẹ ṣe jẹ́ kójú kó tì mí, ojú òní tì yín o. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ káṣọ bọ́ lọ́rùn mi. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Now, kí la wá tún wá sọ báyìí ni pé ẹ wá rajà ọdún tuntun la tún wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ fà mí lọ́wọ́ sókè, ẹ bá mi rajà. Mo sọ̀rọ̀, mo kú sẹ́rì. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá bá mi rajà 2026, ẹ tún ẹ̀yin náà fà mí lọ́wọ́ sókè ni. Àwọn kan náà ti ń fà mí lọ́wọ́ sókè bọ̀, tó ti ń bá mi rà bọ̀ látijọ́ yìí. Ẹ̀yin tẹ́yin ò tí ì bá mi rà, ẹ̀yin náà bá mi rà, ẹ fà mí lọ́wọ́ sókè. Ọjà mi ò wọ́n. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, gbogbo ọjà tẹ́ bá rà, tẹ́ bá ti lè fi US dollar sanwó fún mi, ẹ ní sanwó shipping. For example, tí bá taṣọ yìí fún yín ní $40, ẹ ní sanwó shipping, káṣọ yìí ti dọ́dọ̀ yín ni. For example o, kẹ́ra nǹkan $40 lọ́wọ́ mi, ẹ ní sanwó shipping àfikún dọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ bá ra nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ́nà, ẹ ní sanwó shipping, kẹ́rù yín ti dọ́dọ̀ yín, tẹ́ bá ti lè sanwó with US dollar. But ẹ̀yin tẹ́ bá sanwó with Canadian dollar, ẹ máa sanwó shipping, ẹ máa sanwó shipping. Ìbáwá gbede post office kan wá bu owó yẹn gèlètè, ẹ ẹ̀ san o. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ẹ mọ̀ pé owó shipping Canada to Canada ẹ̀ ṣámọ́ ni wọ́n lè, ẹ lè gbé débẹ̀ kankan ní $10. Mo ti lọ send ẹrù rí tọ́ lọ́ máa send ẹ̀ $2. Mo lówó kí nìyẹn? Ẹ gbé l'express fún mi, lọ́ba dẹ̀ gba bóyá $12, bóyá $11. Ó pè mí ju $2 tó máa wá lo 4 days, 5 days lọ. Owó yẹn kéré. Mo ní kó gbé l'express, wọ́n dẹ̀ gbowó púpọ̀. So ìfẹ́ sísára aṣọ yìí. So ìtẹ́ bá ti ẹni tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn nǹkan jíjẹ ní ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada tẹ́ máa rajà fún wọn. Ẹ irú mummy mi kan tó yẹ pé wọ́n láwọn àbúrò sí Canada tó yẹ pé wọ́n lọ́ọ́ máa ti ra African food sí wọn fún wọn nígbà tí mo ṣì wà nulẹ̀. Ẹ ṣọ́ọ̀bù tí wàá ń ṣẹlẹ̀ ní káwọn àbúrò yìí wá sí ṣọ́ọ̀bù kọ́ wá ṣe ṣọ́ọ̀pù ẹni tí wọ́n bá fẹ́. Ẹran wà, goat meat wà, cow meat wà, turkey wà, gbogbo àwọn ìtinú ẹran ó wà, ẹja ó wà, gbogbo ẹ̀ Is available. Ọ̀rẹ́ iṣu wà, bread wà, èlùbọ́, rice wà, spaghetti wà, Indomie wà, irú wà, ata wà, ọ̀gbọ̀lọ̀, ẹ̀gúsí, ẹja lóríṣiríṣi, ẹja stockfish, gbogbo ẹ̀ ni mo ní. Anything tẹ́ bá fẹ́, ó wà ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá sí African Store wa, kẹ́ wá ra àwọn nǹkan tí ẹ bá fẹ́. Bó dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ máa fi ṣe irun yín náà ni, tẹ́ máa fi ṣe irun yín lẹ́ṣọ̀ọ́ wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn cap báyìí náà ni, ṣẹ́ ti rí? Ẹ wo cap yìí, ẹ bó ṣe fine. Ẹ mo ní ní colour colour lóríṣiríṣi, oríṣiríṣi fine colour tó fine dáadáa. Tẹ́ bá ṣe irun, ẹ lè lò. Tí ẹ bá ṣe irun, ẹ lè lò. Àsìkò tútù yẹn lè lò. Ẹyin ó tight, kì í ṣe fìlà tó máa ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ lórí yín tátẹ́gùn máa gbé dànù. Ṣẹ́ ti rí? Ẹ lè dé lásìkò tútù, ẹ dẹ̀ tún lè dé tásìkò òtútù bá lọ. Ẹ lè lò sórí English, ẹ lè lò sórí native, kò sí ohun tẹ́ lè fi lò. Tẹ́ bá dẹ̀ tún wá like eléyìí báyìí, àwọn fìlà pọ̀ lóríṣiríṣi. Ẹ pè mí kájọ ṣe video call kí fi hàn yín. Tó bá dẹ̀ jáṣọ náà lẹ́fẹ̀ẹ́, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin daddy mi, ẹ̀ fi bẹ̀rẹ̀ aṣọ fún December o. Ẹ má jẹ́ ń tàn yín o. Ẹ ra aṣọ dáadáa o. Ah, ẹ ra dáadáa o, ẹ ra dáadáa o. Ṣùgbọ́n mo bá tẹ́ra náà, mo dúpẹ́. Mo yọ̀ sí yín lọ́rùn ní bí ọmọ sí bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ bá rárá, kí ni mo fẹ́ ṣe? So ẹ ṣeun gan ni. Gbogbo ẹ̀yin old customer, gbogbo ẹ̀yin tẹ́ má bá mi rajà ńgbà tí mo wà nílé, ṣé mo ṣẹ̀yìn ni? Ẹ wá rajà tí wà ṣọ́ọ̀bù ń sìn. Ẹ wá rajà. SIM mi tó block yẹn kò jẹ́ kí n l'access sáwọn mummy mi kan. Ó dẹ̀ ń dùn mí, ó ń dùn mí, torí tọ́jà tuntun bá ṣe ń dé báyìí ni máa ti sọ fún wọn pé, "Mummy, ọjà bẹ́ẹ̀ báyìí máa dé o. Mummy, àwọn ọjà bẹ́ẹ̀ máa dé o." Àwọn náà dẹ̀ pè mí, kò dẹ̀ sí mo ṣe fẹ́ reach out sí wọn tọ́dẹ̀ máa bá mi rajà dáadáa. Gbogbo yẹn bá mi rajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rajà Christmas and New Year lọ́wọ́ mi, ẹ wá ra ti Easter, ẹ wá máa rà á lẹ́ǹsìn, kò tí ì late jù. Màá bá yín ship ẹ̀, ẹ̀kọ́ yín á wà nínú wardrobe yín. Àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe photo shoot, ẹ fẹ́ lọ sí get together party, ẹ fẹ́ lọ sí New Year party, ẹ pè mí, ẹ bá mi rajà. Mo láwọn aṣọ tó fine tó jọjú ní gbèsè, wàláì tàláì, àwọn aṣọ tó fine. Ẹ mọ̀ kéèyàn tó pè yàn kó tó ra aṣọ mẹ́jọ at once, ó yẹ kẹ́ mọ̀ pé, ah ah, àwọn aṣọ yẹn fine ni. Tọ́dẹ̀ rí báyìí, ah, mú yẹn, ó yá, bá mi mú yẹn, ó yá, bá tí ò ṣe kan, tí ò ṣe kejì, tí ò ṣe mẹ́ta, ó yẹ kẹ́ mọ̀ pé àwọn ọjà mi dání. Ẹ wá bá mi rajà. Ẹ má fojú àwọn ìtẹ́ bá rí bíbá, ẹ má fi wò ó. Ẹ lè má like àwọn tẹ́ rí tí mo hang, ẹ lè má like wọn, but ẹ pè mí kájọ ṣe video call. Lady K, mo nílò àwọn àdìrẹ kẹ́yìn wá jẹ́ kí wọ́n máa kádìrẹ jáde fún yín. Wàláì, ó máa sú yín, ẹ̀ ní mọ iye tẹ́ fẹ́ rà. Tó bá dé jẹ́ àǹkárá náà, Lady K, mo fẹ́ àǹkárá, kó àǹkárá síta, máa load wọn jáde fún yín. Tó bá dẹ̀ jẹ́ lace náà ni, máa mú jáde. Bó bá dẹ̀ tún jẹ́ lace mix with àǹkárá náà ni, máa bá yín mú jáde. Gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ mi bí báyìí. Anyone tẹ́ bá ti fẹ́, patronize. Tó bá dẹ̀ jẹ́ àwọn materials, àwọn designer wọn báyìí ni tó fine dáadáa. Ẹ́ àwọn eléyìí sì, àwọn nínú new new something ni, kò ń ṣàwọn common something bí àwọn àǹkárá, àdìrẹ, lace, nǹkan kan. So àwọn new new something ni. So ẹ patronize mi, ojú òní tí èwo ló tún kù tá àti polówó. Gbogbo ẹ̀yin tó bá fẹ́ ra spiritual items, ọdún tuntun la wà yìí, ọdún tuntun la wà yìí, ẹ dira o, ẹ dira o. Tibitire ní 2026 jáde o. Lágbára Ọlọ́run, ire tó wà 2026 ló máa tó wà lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tó bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò fún protection fún ara yín, fún ọmọ, fún ọkọ, ẹ pè mí. Àdúrà ló ń gbà, agbára kọ́. À ní ríjà ayé, à ní ríjà ayé. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká protect ara wa, ká protect ọmọ, ká protect ọkọ. Ẹ má jẹ́ ká jòkó tẹ́tẹ́rẹ́tẹ́ wípé dìgbà tí kinní kan bá ṣẹlẹ̀ ká tó wá mọ orú nǹkan tá a fẹ́ ṣe. Mo fi Elédùmarè bẹ̀ wá. Ẹ ṣé gan. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell. Ẹni tí tẹ́ bá fẹ́, ẹ pè Lady K. Ẹ ṣé.